Aláròye máa wí o.
Èyí ga o, ọ̀sán gangan làwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn gbẹ̀mí akẹ́kọ̀ọ́ yìí. Ọmọkùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé gbogboǹṣe ìjọba àpapọ̀ nípìnlẹ̀ Èkó, Yaba College of Technology, Yabatech, ló ti ṣe bẹ́ẹ̀ dèrò ọ̀run ní kété tó parí ìdánwò ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí. Akẹ́kọ̀ọ́ tí ẹnìkan kò mọ orúkọ ẹ̀ yìí ni wọ́n fura sí pé ikú ẹ̀ tọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn wá. Níbi géètì àbájáde iléèwé gíga náà tó wà lọ́wọ́ ẹ̀yìn ni wọ́n ti yìnbọn pa á sí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn ọkùnrin kan tí wọ́n dìhámọ́ra ogun ni wọ́n dènà de olóògbé náà tí wọ́n sì yìn ín níbọn lẹ́ẹ̀mejì léraléra. Bákan náà ni wọ́n tún dúró láti rí i pé lóòótọ́ ni ẹ̀mí bọ́ lára rẹ̀. Ṣùgbọ́n báwọn oníṣẹ́ ibi ṣe pitú ọwọ́ wọn tán náà ti fẹsẹ̀ fẹ́ tó sì fi òkú ọkùnrin náà sílẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀ níbẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó wáyé yìí ló dá jìnnìjìnnì sílẹ̀ nínú ọgbà iléèwé ọ̀hún tí ẹ̀rù sì ń ba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn èèyàn tó wà láyìíká ibẹ̀. Òwúyẹ́ kan tí ọ̀rọ̀ náà ṣojú ẹ̀ ṣàlàyé pé akẹ́kọ̀ọ́ náà ṣẹ̀ṣẹ̀ ṣèdánwò ẹ̀ tán ni àti pé ọ̀nà géètì ẹ̀yìn ló ń gbà jáde lọ nígbà táwọn ọkùnrin náà yí ipò. Ó ní kinní ọ̀hún sáré ṣẹlẹ̀ ni nítorí kẹ́nikẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ọkùnrin náà ti wà nínú àgbàrá ẹ̀jẹ̀ ara rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí dàbí ìkọlù àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn nítorí ó dàbí pé irinṣẹ́ wà lára ọkùnrin tí wọ́n yìnbọn pa náà. Ohun tí a gbọ́ ni pé ní kété tí àwọn ọkùnrin yẹn ti yìnbọn pa tán, wọ́n tú inú báàgì rẹ̀ wò, wọ́n sì mú ìbọn àti ọta ìbọn níbẹ̀. Bákan náà ni wọ́n tún rí i dájú pé ó ti kú fínfín kí wọ́n tó kúrò níbẹ̀. Ẹnìkan tóun náà tún fi orúkọ bo ara rẹ̀ láṣìírí sọ pé ó ṣeéṣe kó jẹ́ pé ẹgbẹ́ òkùnkùn tí wọ́n jọ ń ta kàngbọ̀n ni wọ́n wá pa ọmọ ẹgbẹ́ míì. Ó ṣàlàyé pé irú nǹkan tó jọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Wọ́n wá gbẹ̀san nǹkan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ nìyẹn. Wọ́n yìnbọn fún afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan lọ́sẹ̀ tó lọ, ṣùgbọ́n ó yè é. Nǹkan tó ṣẹlẹ̀ yìí dàbíi pé àwọn yẹn wá gbẹ̀san èèyàn wọn tó yìnbọn fún ṣùgbọ́n tí kò kú ni. Bákan náà ni Ọ̀gbẹ́ni Adékúnlé Adams tí í ṣe agbẹnusọ iléèwé gíga Yaba Tech fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, àmọ́ ó sọ pé kì í ṣe inú ọgbà iléèwé náà ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ibi ilé ọtí ìgbàlódé kan nítòsí iléèwé ló ti ṣẹlẹ̀. Kò sí ọ̀rọ̀ ìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kankan nínú iléèwé wa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó táwọn náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ láti ẹnu alukoro wọn CSP Benjamin Hundeyin ṣàlàyé pé ọ̀rọ̀ ìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni nǹkan tó ṣẹlẹ̀. Ó ní afurasí méje lọ́wọ́ àwọn ti tẹ̀ lórí ọ̀rọ̀ ìṣekúpani àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún. Hundeyin ní nǹkan bíi ọwọ́ aago 3 ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí ni wọ́n pe tẹ̀sán ọlọ́pàá Sábó ní ìpè pàjáwìrì pé àwọn ikọ̀ ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ti pa afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn míì lágbègbè Yaba Tech. Ní kété tán fi ọ̀rọ̀ yìí tó wa létí ni wọ́n ti àwọn ikọ̀ àwọn agbófinró kan ti sáré kọjá lọ síbẹ̀ tí wọ́n sì bá olóògbé náà nínú àgbàrá ẹ̀jẹ̀. Nígbà tí wọ́n yẹ ara rẹ̀ wò dáadáa, wọ́n rí àpá ojú ọta ìbọn lára rẹ̀. Bákan náà ni wọ́n rí ọta ìbọn mẹ́rin tí wọn kò tíì lò àti oògùn abẹnugọ̀ńgọ̀ lápò olóògbé níbi tí wọ́n pa á sí. Hundeyin ní afurasí méje ní ọwọ́ àwọn ti tẹ̀ lórí ìṣekúpani àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí àti pé wọ́n ti gbé òkú olóògbé náà lọ sí ilé ìgbókùúpamọ́sí fún àyẹ̀wò ohun tó ṣokùnfà ikú rẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìwádìí ti gbéra sọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.